Àṣẹ̀dá ayé òun ọ̀run.
Ọba tó ní wá képe.
Allah ṣàánú ẹrú rẹ̀ ọ̀lẹ.
Lànà fún sáyé èdè ọ̀tún.
Ọmọ aráàlú gbà ní wa wa àtolùgbàlà wa, àmín lórúkọ Jésù.
Ọ̀sẹ̀ yìí tún lọ.
A gbé yín ga lórí ìpéjọpọ̀ yìí, a gbé yín ga lórí ẹ̀yin tí ẹ dìde láti ran opó lọ́wọ́, láti ṣàánú.
Ẹ̀yin tí ẹ bá wa dá sí i, àdúrà wa ni pé lọ́dún tí ń bọ̀, ètò jù báyìí lọ, ẹ lè ṣe é tá a sì lè ṣe fún wọn. Ẹ ṣe, ẹ̀mí tí yín náà gùn.
Bí a ṣe máa ń ṣe nu ní ìkànnì Ajíṣebí Ọ̀yọ́ níjó ní náà ni àwọn onínú dídùn ọlọ́rẹ̀ kan wọ́n bá wa dá sí ọ̀rọ̀ owó WAEC àwọn ọmọ kan tí ọyọ́ bí àwọn kan náà jàǹfààní rẹ̀. So ìgbà tí eléyìí náà tún jáde ni mo tún fi pè yín pé kí eléyìí náà kí ó má ṣe ẹ̀yìn tó bá tún jù báyìí lọ náà, bá a ṣe máa ń wá náà àti gbé ráìsì wá bí rí. So màmá, a tún lọ lọ́dọ̀ àwọn ọmọ kan tó yẹ pé motherless home ni, a tún lọ bẹ̀rẹ̀.
Mọ́mí, Ọlọ́run ẹ̀gbà mi, wọ́n kọ́ fọgá wọn wá níṣẹ́. Ẹ dákun, ẹ bá mi fi síta, yóò dára fún yín. Wọ́n ṣe ayé yín ò ní bàjẹ́. Ẹ ń ṣàánú opó, Ọlọ́run ó ṣàánú yín.
Ìgbà yìí tún lọ, ó lọ, gbogbo ẹni máa ràn mí lọ́wọ́, Ọlọ́run bá mi ràn wọ́n lọ́wọ́.
Opportunity yìí ń lọ, èjì tún lọ, beauty yìí ń lọ, talent ń lọ, energy yìí ń lọ, salary kan lọ, time yìí ń lọ, semester yìí ń lọ, season yìí ń lọ, tẹnuwa yìí ń lọ. Olúwa, gbogbo ẹni máa ràn mí lọ́wọ́ kọ́ ló ń bá mi ràn wọ́n lọ́wọ́ o.
Ìgbà ọ̀dọ́ mi lọ, ìgbà èwe mi.
Ẹ̀hẹ́. Gẹ́gẹ́ bí a ṣe sọ pé a fẹ́ ṣe, pé a fẹ́ fún àwọn èèyàn, àwọn opó, àwọn ọmọ aláìníyàá ní nǹkan ọdún, a ti sọ síwájú. A dúpẹ́ lọ́wọ́ yín, Pásítọ̀ Àkànjí, torí pé ẹ bá wa dá sí i.
Ẹ ṣé o, bàbá.
Mr Ogundare ẹ ní Emmanuel Alayande College of Education, a dúpẹ́ lọ́wọ́ yín.
Àwọn náà dá sí.
Bákan náà, Dikki Gideon nílẹ̀ Ìbàdàn, wọ́n dá sí i.
Ẹ ṣé o.
Prophet Babatunde Akórèdé, ọmọ májẹ̀mú àánú, àrọ́wọ́ yín, ẹ ṣeun. Mrs Oníyìíròkun, mọ̀mọ́ skin dúdú, àdúpẹ́ lọ́wọ́ yín o. Dr Adesina, General Studies lálàyàndé, akínyín. Honourable Santos, àdúpẹ́ lọ́wọ́ yín. Bákan náà, Dr Abdulgafari, àdúpẹ́ lọ́wọ́ yín lóròkì. Bákan náà, Sao Store, akínyín. Sao Store, akínyín. Àwọn náà dá sí nígbà tá a lọ ra nǹkan tá a fẹ́ kó lọ fún àwọn ọmọ aláìníyàá náà, wọ́n dá sí níbẹ̀. Ẹ ṣeun.
Ibi tá a ti lọ ra nǹkan náà.
A ti wà mẹ́. Mo fẹ́ kẹ́ bá a ṣàdúrà fún àwọn èèyàn ta kálẹ̀, ẹ kàn bá a ṣàdúrà fún wa lọ́wọ́ kan náà.
Màmá wa.
A dúpẹ́ lọ́wọ́ yín, a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run Allah, a dúpẹ́ lọ́wọ́ yín. Ẹ ṣé o, gbogbo ẹ̀yin tẹ́ karúkọ yín sílẹ̀ yìí, tẹ́ ń fún àwọn opó ní nǹkan. Bàbá yìí pè mí láàárọ̀, inú mi sì dùn. Mo sì pè gbogbo àwọn ìyá tó wà ń kalẹ̀ yìí tí wọ́n jẹ́ opó, mo sì pè wọ́n pé tó Ajíṣebí Ọ̀yọ́ ló pè mí láàárọ̀ yìí o, ọlọ́mọ nídìí opó o, àtọmọ aláìníyàá ńlọmọdékùnrin tẹ̀ ń wò yìí. Àwọn opó náà ní adúpẹ́ lọ́wọ́ yín, ẹ ṣé, Ọlọ́run ní padà lẹ́yìn yín. A kí yín, ẹ kú ọdún Kérésìmesì. Lágbára Ọlọ́run, àsọdúnmọ́dún làwọn àsọdúnmọ́dún á jẹ́ mí lọ, a sì tún kù múra ọdún tuntun. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ náwó sí wa, tẹ́ ẹ fún wa lówó, àtẹ̀yin tẹ́ ẹ fẹ́ ṣe tẹ́ ẹ lágbára, ayọ̀ ìdùnnú láfi wọnú ọdún tuntun lágbára Ọlọ́run. A ní fìbànújẹ́ sọdún. Àgọ́ àwa táwọn wo 2023 lọ́ọ̀kan, á wọbẹ̀ pẹ̀lú ìdùnnú, á rí lájẹ ẹ̀ pẹ̀lú ìdùnnú, á parí ẹ̀ pẹ̀lú ìdùnnú, á mọ̀ bẹ títí láéláé lọ́lá láúláwà lákọ̀ àtàìlá bílà lílẹ̀zìm. Mọ̀mọ́, lórúkọ Jésù, ẹ bá mi gba àdúrà. Ẹ mọ èyí náà, mọ̀ bò ẹ̀yin méjèèjì lẹ́ gbàdúrà.
Ní orúkọ Jésù.
Ẹ dúró lẹ́gbẹ̀ẹ́ ara yín ni. Ọdún Kérésìmesì là ń ṣe, ó sì yẹ ká fẹ̀mí ìmọ̀ràn òun. Àwọn opó tá à ń bẹ́ ń bí yìí, Kìrìsìtẹ́nì ń bẹ lára wa, mùsùlùmí ń bẹ lára wa, ẹlẹ́sìn ìbílẹ̀ ń bẹ. Àwọn ọ̀fẹ́sìn ṣe kò sí ń tọ́kàn mí pẹ̀lú ẹ̀sìn, ń tọ́kàn wá ní opó. Mùsùlùmí ń bẹ ní, Kìrìsìtẹ́nì ń bẹ, ẹlẹ́sìn ìbílẹ̀ ń bẹ. Ọlọ́run ní jó bàjẹ́, yóò dára fún yín. A dúpẹ́ lọ́wọ́ yín o, Ọlọ́run ní padà lẹ́yìn yín. A dúpẹ́ o, ọyẹ bá ń gbàdúrà fún yín.
Ẹ ṣeun o, ẹ ṣeun o, ẹ mọ̀ ráàánú gbà o lórúkọ Jésù, tágbára ẹ̀mí mímọ́.
Ẹ máa ráàánú gbà o ní gbogbo ọ̀nà níbi tẹ́ ẹ bá ń lọ, tẹ́ ẹ bá ń lọ lórúkọ Jésù, ọkọ̀ ò ní gbà yín, àjàgbé ò ní gbà yín, ẹ ní ṣìṣe lágbára Ọlọ́run. Ẹ máa ráàánú gbà ní lórúkọ Jésù. Ẹ̀yin tẹ́ ẹ ràn wá lọ́wọ́ ní ọdún yìí, ọdún tí ń bọ̀ kò ní sẹ́yìn yín lágbára Ọlọ́run. Ẹ̀mí yín ó gùn fún wa, ẹ pẹ́ fún wa, nítorí eléyìí lọ ẹ ṣe fún wa lórúkọ Jésù. Ọlọ́run ò ní gbà wọn ọmọ yín, kò sì ní gbẹ̀yìn náà, kò ní gbàyàwó yín. Ẹ mọ̀ ráàánú gbà ní tẹ̀tì bá ṣe láàánú yìí lórúkọ Jésù. Ẹ mọ̀ bá wa láyé lórúkọ Jésù. Ọlọ́run ò ní pa wá ń pa àyà, kálukú ní ọ̀bọ̀ mẹ́ẹ̀dínà. Ẹ ráàánú gbà, àánú tó lógo ẹ rí gbà lórúkọ Jésù Kìrìsì Olúwa wa àtolùgbàlà wa. Àmín lórúkọ Jésù Kìrìsì.
Orúkọ Jésù, agbára ẹ̀jẹ̀ Jésù, ayérayé, a gbé yín ga, a gbé yín ga lórí ìpéjọpọ̀ yìí, a gbé yín ga lórí ẹ̀yin tí ẹ dìde láti ran opó lọ́wọ́, láti ṣàánú. A gbé yín ga pé àánú Ọlọ́run kò ní fi yín sílẹ̀, ààbò Ọlọ́run kò sì ní ká kúrò lórí yín. Gbogbo ìtẹ́ ṣe yìí, Ọlọ́run ó ṣe púpọ̀ púpọ̀ nínú iṣẹ́ yín. Ọlọ́run ò ní fi yín sílẹ̀. Ibi tí Ọlọ́run ti ń bá yín bọ̀, ààbò Ọlọ́run náà kò ní ká kúrò lórí yín, lórí ìdílé yín kò ní ká kúrò. Ọwọ́ yín ó sì tún mọ́ ga sí ni lórúkọ Jésù Kristi. Àfi ọdún yìí, a dúpẹ́ lọ́wọ́ yín nínú ọdún yìí. Ọdún yìí á wá ṣe ọ̀pọ̀lọpọ̀ ọdún lórúkọ Jésù. Ààbò Ọlọ́run ó dájú lórúkọ Jésù Kristi Olúwa wa.
Àmín, àmín, àmín lórúkọ Jésù.
Ẹ a dúpẹ́ lọ́wọ́ ẹ̀yin tí ẹ bá wa dá sí i. Àdúrà wa ni pé lọ́dún tí ń bọ̀, ìtọ́jú báyìí lọ, ẹ lè ṣe tá a sì lè ṣe fún wọn. Ẹ ṣe, ẹ̀mí tí yín ló gùn, ipa yìí ò ní ká yín o. Ẹ ṣe mọ̀.
Bí a ṣe máa ń ṣe nu ní ìkànnì Ajíṣebí Ọ̀yọ́ níjó ní náà ni àwọn onínú dídùn ọlọ́rẹ̀ kan náà bá wa dá sí ọ̀rọ̀ owó WAEC àwọn ọmọ kan tí ọyọ́ pé àwọn kan náà jàǹfààní rẹ̀. So ìgbà tí eléyìí náà tún jáde ni mo tún fi pè yín pé kí eléyìí náà kí ó má ṣe ẹ̀yìn tó bá tún jù báyìí lọ náà, bá a ṣe máa ń wá náà àti gbé ráìsì wá bí rí.
Bẹ́ẹ̀ni.
So màmá, a tún lọ sọ́dọ̀ àwọn ọmọ kan tó yẹ pé motherless home ni, a tún lọ bẹ̀rẹ̀ àti rántà ń kó lọ síbẹ̀ náà. Ọ̀yá, ẹ sọ pé ẹ fẹ́ sọ̀rọ̀.
Mo fẹ́ sọ̀rọ̀ o. Ẹ jẹ́ á dúpẹ́ lẹ́ẹ̀kan náà, ẹ jẹ́ á dúpẹ́ lẹ́ẹ̀kan sí i, ẹ jẹ́ á dé ọpẹ́ wa ládé. Ọlọ́run, a dúpẹ́ lọ́wọ́ rẹ o. Irú tí ń ṣẹlẹ̀ nínú ayé báyìí a fẹ́ o. Ẹ̀yin tẹ́ ẹ̀ ràn wá lọ́wọ́, ẹ bá wa tẹ̀síwájú. Ọlọ́run ò ní padà lẹ́yìn yín o. Ẹ mọ̀ mọ̀ ṣe o, ẹ ní ṣubú ara, ẹ ní ṣubú ẹ̀mí. Ajíṣebí Ọ̀yọ́, mo fẹ́ fi kinní kan kún un. Lọ́dọ̀ wa ń bí à ń ṣe mítìnì àwọn opó, kálukú ní gbé condition wa. Ẹgbà mi, ẹ bá ń fi léde síta láti wákàtí àti ìṣẹ́jú yìí lọ. Àwọn ọmọ kan ń bẹ, wọ́n fẹ́ lọ iléèwé gíga ni, ọmọ yẹn fẹ́ wọ yunifásitì. Mo sì ní ká ṣe sùúrù, èmi ò lówó lọ, á ṣẹ̀ṣẹ̀ bẹ̀bẹ̀ fún ìrànlọ́wọ́ ni. Enínú ẹ̀ẹ̀kejì, ọmọ kan wà ń bẹ, ọmọ dúró lé mi lọ́rùn báyìí ni. Mọ́mí, Ọlọ́run wà, ẹ gbà mí, wọ́n kọ́ sẹ́ télọ̀. Mọ́mí, Ọlọ́run wà, ẹ gbà mí, wọ́n kọ́ yá dírẹ́sà. Mọ́mí, Ọlọ́run wà, ẹ gbà mí, wọ́n kọ́ fọgá, wọ́n wá níṣẹ́. Ẹ dákun, ẹ bá mi fi síta, yóò dára fún yín. Ẹ ní ṣubú o, ẹ ń tún tọmọ ọlọ́mọ ṣe, ayé yín ò ní bàjẹ́. Ẹ ń ṣàánú opó, Ọlọ́run ó ṣàánú yín. Ẹ ń ṣàánú ọmọ aláìní baba, Ọlọ́run ó ṣàánú yín. Ẹ gbà mí, mo dúpẹ́ bẹ́ẹ̀ ṣe pè mí láàárọ̀. Òre tá àti ẹ̀ fọkàn sí, òre tá àti ẹ̀ lérò rẹ̀, wàláì, ẹ rà àánú gbà. Ọlọ́run ọba yín ṣe, ẹ ní dààmú. Mo nídìí irinṣẹ́ níbí fún àwọn ọmọ yẹn, wọ́n ó gbélé wọn lọ́wọ́. Àwọn tí wọ́n fi ránṣẹ́ náà, wọ́n ò rí wọn. A nídìí télọ̀, yàdírẹ́sà, fọ́gá. Àwọn ọmọ kan náà kọ́sẹ̀ supply. Mo ní à bó o ní wọ́n ṣe mọ̀kàn kọ́kọ́ wọn nù wé ni. Ẹ gbà mí, ọ̀dọ̀ ọwọ́ yín, ọ̀dọ̀ ọwọ́ yín. Mo dúpẹ́ ti WAEC tí wọ́n bá wa san kèétán síbẹ̀ o, àbí sọ́tán ní mítìnì. Ọlọ́run ló bá mi yanjú ẹ̀. Wọ́n bá fẹ́ mọ̀ jà, ìyá kan bá bú ẹkún, níyà bá ń sunkún pé èmi Ọlọ́run wá ọmọ mi. Ìyá àwọn ò sì ní lóòótọ́, àgbàbẹ́ ẹ̀gẹ́ nímọ̀ lọ́ọ̀ ṣe. Ọmọ kan náà ń bẹ fúnra ọmọ yẹn, wọ́n lọ́ọ̀ sàgbàbẹ́ ẹ̀gẹ́ sábò lọ́ra. Ẹ gbà mí o, ọ̀dọ̀ ọwọ́ yín o. Torí gbà míì tí ń bá jí báyìí, nǹkan dorí kodò náà ní ìní tí ń fún wọn opó lèmi gangan, opó lèmi náà, èmi gan wọ́n lùrànlọ́wọ́ ká tó wáyé pé wọ́n kàn ní kókó yẹn jọ, akòkóra wa jọ náà ni. Adúpẹ́ tẹ̀ ṣe yìí, ẹ̀ ní ṣubú. Adúpẹ́ pé wọ́n fi ràn yín, ẹ̀ sì fi jíṣẹ́. Wọ́n fi ràn yín, ẹ̀ dá sápò, ẹ̀ ní dààmú, ẹ̀ ra àánú gba, ọkàn yín ò balẹ̀, ẹ̀ ní ṣubú ara, ẹ̀ ní ṣubú ẹ̀mí. Gbogbo ẹ̀yin tẹ̀ ń bá wọn ṣiṣẹ́ pọ̀, nǹkan ò ní ṣe yín, ògo yín ò búyọ.
Iwájú iwájú lẹ́ẹ̀mọ́ lọ lọ́lá mọ́ṣáláà làkùátá ilà abilà ilẹ̀ sí. Mo dúpẹ́ púpọ̀ o dádì, ẹ̀ ní ṣubú o, ẹ̀ ní ajíṣe bí Ọ̀yọ́, ẹ̀ ní ṣubú o.
Ẹ ṣé o, ẹ ṣé o, bó ṣe jẹ́ nìyẹn yá. Níbo ni
Bẹ́ẹ̀ arọ lórí.
600 náà lọ́wọ́ gba ẹgbàá lọ́wọ́ wọn ní 5. Ẹ bá kí àwọn tí wọ́n ń ṣe lè fún wa.
Wọ́n ṣe wọ́n kú ìnáwó wọn kú àwọn sí o. Ibi tó ti mú àgbánú ní ọbẹ̀ láíláí, Ọlọ́run ó fi ọ̀pọ̀ rọ́pò fún wọn. Ojú ò ní tí wọn, ọgbọ́n rí tàbí ṣe léyìí lágbára Ọlọ́run, Ọlọ́run jẹ́ ká gbà wọ́n gbà. Wọn à ní ṣe láṣẹ tí wọn à ní lágbára Ọlọ́run, Ọlọ́run túbọ̀ máa ràn wọ́n lọ́wọ́.
Àmín. Lọ́la aláhàólà alákùátá ilà bìlà bìlà.
Ẹ ṣé o, ẹ ṣé ẹ̀yin tí ẹ bá wa dá sí, àdúpẹ́ lọ́wọ́ yín. Orphanage home náà ni.
Fọ́n one motherless. No, wọ́n ní ká má mú ojú wọn nígbà tá a wá láti náà ní ìjẹ́ ká ọdún ká mójú wọn bọ̀ ibi fọ́n one motherless náà ni. Adúpẹ́ lọ́wọ́ gbẹ̀yìn tẹ́ bá wa dá sí. Adúpẹ́ lọ́wọ́ gbẹ̀yìn tẹ́ bá wa dá sí. Ẹ má jà ẹ fún ẹ. Stop ẹ.
Fún security.
Pàṣípọ́lá community Òkè Ọ̀yọ́. Good mama. Campus mama. Ọṣẹ náà wà mí, wọ́n bá mix yẹn. Okay. Èyí Golden Penny instant noodles.
Ají ṣe bí Ọ̀yọ́ là á rí, Ọ̀yọ́ ò ní ṣe bí baba ẹnìkọ̀ọ̀kan.
Iná bara ń ta òjò pálámì ọkà yọ làálàá. Mo ti ń rí iléeṣẹ́ tẹlifíṣàn nílẹ̀ yìí, mi ò tí ì rí iléeṣẹ́ tó dàbí Àjíṣebí Ọ̀yọ́ online television and radio. Àṣé lóòótọ́ ni pé orúkọ a máa rọ ọmọ Àjíṣebí Ọ̀yọ́ online television and radio lẹ́lẹ́gbẹ́. Ṣé tàṣà ní ká sọ ni àbí ti ṣẹ̀ṣẹ̀ àbí tàwọn ètò lọ́lọ́kan ọ̀jọ̀kan tí ń kọ́ni lẹ́kọ̀ọ́, tí ń kọ́ni lọ́gbọ́n bá a ṣe ń gbélé ayé tí gbogbo wa náà lákòtì ti mọ̀ pé sanyẹ́ ni bàbá ẹ sọ, àlárì ní bàbá ẹ wò, ìlàsà àròkò níṣó lórí ọbẹ̀ nínú àwòtán ganan. Ẹ yá tètè máa bọ̀ kẹ́ wá gbé polówó ọjà wá o. Ẹ máa gbé polówó ọjà yín bọ̀ kẹ́ lè bá ta wàràwàrà káyọ̀ lè máa bùgbà yín jẹ lójoojúmọ́. Àjíṣebí Ọ̀yọ́ online television and radio, àṣé Àjíṣebí Ọ̀yọ́ làárí, Ọ̀yọ́ ò ní ṣe bí bàbá ẹnì kọ̀ọ̀kan.